Ẹ ṣé gan-an, brother mi. Ẹ má bínú, ṣé ẹ lè dárúkọ yín kí gbogbo ayé gbọ́ orúkọ yín?
Orúkọ tèmi ni Olówófẹlá Ọlánrewájú, tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Olówófẹlá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ọjọ́ ìní ó ṣojú wa. A ṣe kan níjẹta káàkiri gbogbo ìlú Ìkòròdú.
No going back. No going back.
Ìjẹta jẹ́ 19 the Thursday, èní tó wá jẹ́ 21 Saturday ní inú oṣù June ọdún two thousand and 25, ọdún 2025.
Yorùbá nation. Àwa rèé. Yorùbá nation.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé Ọlọ́run bá wa ṣe. A ò lè rí ìdádúró sẹ́nikẹ́ni, ọlọ́pàá ò dá wa dúró, ọmọ ìlú náà ò dá wa dúró, nítorí pé ọmọ ìlú ni wá, gbogbo wa ìkan náà ni wá. Ẹ jẹ́ kí gbogbo wa náà jáde ní gbogbo ibi tí a bá wà, jẹ́ kí a jẹ́ kí awareness yẹn kó káàkiri gbogbo orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè bàbá wa la wà. A ò lọ sílẹ̀ Haúsá láti lọ ṣe, a ò dẹ̀ lọ sí ilẹ̀ Ìgbò. Ó a fẹ́ kí gbogbo àwa tó kù náà ká jáde, kí gbogbo ayé rí wa wípé nǹkan kan wà tó ń jẹ́ Yorùbá Nation, pé kò tíì kú. Yorùbá Nation, no going back.
No going back.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa, olórí wa, alànà wa, bàbá wa Professor Banji Akíntóyè.
Olórí ogun wa.
Bàbá àkọ́kọ́ nìyẹn. Àtún wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa olóyè Chief Sunday Igboho.
Òòṣà.
Òòṣà. Iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú.
Yorùbá nation.
No going back.
Gbogbo ohun tí a sọ bẹ́ẹ̀ sọ fún wa, òun là ń tẹ̀lé o.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò yẹsẹ̀ sí ọ̀nà kan àbí ọ̀nà kejì ó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Olúwa ń fún wa ṣe. Gbogbo àwọn tó dẹ̀ wà ládùúgbò náà, wọ́n ń dúró tì wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yorùbá Nation.
No going back.
Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
Ẹ ṣé.
No going back.
Yorùbá nation.
No going back.
Ẹ wo àwọn ọmọ kéékèèké náà, wọ́n wà ní inú àdúgbò níbí báyìí tí wọ́n dúró tì wá.
Ẹ ti rí wọn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé, a dúpẹ́ ó.
Olúwa ṣé.